Alábàkóso fún wọn lóde Èkó, tọ́bẹ̀ ìyẹ̀dà fún wọn lóde Ẹ̀fà.
Ògìdìgidi mẹ́rin wọ́n gbàgbé ògìdìgidi adé afúnjagun ọlọ́gọ́fà ọ̀fà tó lóun ó ta fà mẹ́fà sórí ta mẹ́ta ọ̀fà. Àkọ́kọ́ tó ta ìwé ìwé níbi ọ̀sọ̀lẹ̀ sí.
Orí rẹ ti burú mọ́ tilẹ̀, ó ti ya wèrè.
Kú pọ̀ jù mọ́, ayé fẹ́ bàjẹ́ jẹ́ kí fẹ́ ṣe.
Níbi dàndá bìrìbìrì àwọn dàndá bìrìbìrì gbàràdà ẹ̀yin àbálàrú yìí.
Ìran bàbá rí òṣètì.
Ọlọ́lọ́mọ orú ènìyàn ṣì tó rìn, because I'm very certain pé kò yẹ kó jẹ́ ọmọ mi ní next. If you didn't do anything bad, ìwọ ló yẹ kó gbé.
Ìdáǹdà bìrìbìrì àwọn ìdáǹdà bìrìbìrì ọ̀dọ̀ ọlọ́bìnrin gbọ́ obìnrin padà ẹgbẹ́ ẹ káàbọ̀. Ìyàwó tó pa tó ṣe kíní tó ń fi ní sẹ̀sì tí ń parọ́ pọ̀ sí lẹ́fẹ̀ẹ́ mi. Mo fẹ́ gbẹ́sẹ̀ mo máa lọ parọ́ ní.
Ihun ti dà sẹ́.
Ihun tá a bá jù lọ mímí làámi ládìí ẹ̀mí fi gbábẹ́rẹ́ ẹnu. Èmi ti kó yàwó márùn-ún lẹ́ẹ̀kan.
Sọ wá rí sèyí rẹ tó sèyí kò ní sèmí mọ́.
Ọmọ owó ẹ̀ sílẹ̀. Wọlé.
Ya ọjà wúwa.
Then I should ask you. I should question your movement too. You were kidnapped at first, and this is now my child. Ta ló ṣe? Ìyàwó ta ló gbà?
Mo bínú tán.
Olúkúlùkù ẹ̀ta ni ẹnì kẹ́ gbá yẹkẹtẹ kó tẹ̀rín. Ẹ̀yàn kẹ́ gbá yẹkẹtẹ kó tẹ́fọ̀ òní jù wá lọ́lù.
Ní tó ṣe ọ yìí kò gbẹ́bọ, bẹ́ẹ̀ ni kò gbé tuntun o. Àbàkú laṣọ ewúrẹ́ tó ráwọn àbìlú ti bì wọ́.
Àbìlú rè o, rọra ṣe o, ilẹ̀ ń yọ nìyẹn o. Alágbára yé ṣe pẹ̀lẹ́ o.